Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́ láṣẹ Èdùà. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Gbogbo ọmọ Yorùbá, àfi k'Ọlọ́run ó máa ṣọ́ wa ní o, kó ṣaláàbò lórí gbogbo àwọn ọmọ wa lọ́wọ́ àwọn ẹgbẹ́kẹ́gbẹ́. Torí Yorùbá máa sọ wípé ẹgbẹ́ búburú a máa ba ìwà rere jẹ́, tọ́jú ìwà rẹ. Ah! Ọwọ́ ti tẹ arákùnrin kan ní o. Lára àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní o. Ọwọ́ ti tẹ̀ ẹ́. Kódà débi-débi wípé gbogbo ibi ipò ẹ̀gan ní ẹ nínú ẹgbẹ́ òkùnkùn kò kéré, òun ní second in command, ìyẹn igbákejì nínú ẹgbẹ́ òkùnkùn. Ah! Ọlọ́run ọba. Nígbà tí wọ́n wá béèrè lọ́wọ́ ọmọkùnrin yìí pé, "Ah, ìwọ tó dára báyìí," ó kọ́kọ́ ní orúkọ tó fún òun nínú ìnagijẹ òun ní Kùtàkùntè. Ó ga o. Ẹ wò ó, ẹgbẹ́ búburú a máa ba ìwà rere jẹ́. Kí ló fà á tọmọdé yìí fi darapọ̀ mẹ́gbẹ́kẹ́gbẹ́? Ó ní nítorí àwọn ẹ̀gbọ́n àdúgbò wọ́n máa ń rẹ́ òun jẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń rẹ́ ẹ jẹ. Ẹ dẹ̀ mọ̀ pé kíní yẹn common débi-débi pé bí kò já owó gbà lọ́wọ́ ẹ̀, kó lù ú sáré. Ìgbà míì wọ́n á gba fóònù ọmọ yìí, wọ́n á tún gbowó ọwọ́ ẹ̀, wọ́n á tún lù ú. Lórí pé àwọn ẹ̀gbọ́n àdúgbò yìí wọ́n ń lo ọwọ́ agbára fún un. Ṣùgbọ́n èyí ló wá mú kọ́mọ yìí náà wò pé, ah! Ẹni tó bá máa jẹ inú àpáta kò ní wẹnu àáké. Ẹni bá dẹ̀ máa jẹun gbọ̀ngbọ̀n yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Èyí ló mú tó fi lọ bá ẹ̀gbọ́n kan nínú àdúgbò ẹ̀. Ìyẹn ló bá ní, ó ní kí ìyẹn ràn òun lọ́wọ́ ni o. Ọ̀tọ̀ níbi tí ìyẹn bá yí sí. Bí ìyẹn ṣe wí pé, "Ah, má worry, níbi tí mo wà, ìyà tí ń jẹ, ó tún jẹ ìyà mọ́." Ká tó wí ká tó fọ̀, gbés ló bá gbé wọnú ẹgbẹ́ òkùnkùn. Ìyẹn tán pè ní ààyè ló bá gbé wọnú ẹgbẹ́ náà. Ẹ wá mọ pabambarì ibẹ̀. Ṣé ká sọ pé ọmọ tá a kọ́ níkà tó ṣèkà, ìkà ń bẹ́nu ẹ̀ tẹ́lẹ̀ ni? Nítorí ó ní kò kúkú ṣe pé ó wù òun tààràtàrà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwà òṣì tí àwọn ẹ̀gbọ́n àdúgbò máa ń wù sí òun ló jẹ́ fà á tí òun fi ṣe bẹ́ẹ̀. Ìyẹn kan, pàápàá jùlọ, ọmọ yìí ò kéré nínú ẹgbẹ́ yìí o. Ó ní wọ́n ń ka ọdún fọlọ́dún, òun ti lò tọ́dún 9 nínú ẹgbẹ́ òkùnkùn. Ah, hey. Ó ga o. Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé arákùnrin yìí ní látìgbà tóun ti ṣẹgbẹ́ yìí, òun ò bá wọn tẹ̀jẹ̀ sílẹ̀ rí. Ẹgbẹ́ oṣó ṣe é ṣe ṣá. Ẹgbẹ́ òkùnkùn mà la pè é. Ó lóun ò bá wọn tẹ̀jẹ̀ sílẹ̀ rí o. Ìyẹn ní pàápàá jùlọ. Ó ní ṣùgbọ́n tó bá débi owó, òun máa ń náwó fún ẹgbẹ́. Bí a bá ní kó dáwó kan ni, òun á ti sáré bá wọn dá. Ṣùgbọ́n tó bá ti dorí ògùn pé, hey, wọ́n fàdá yọ, wọ́n fàgbò yọ, ọmọ ọlọ́mọ, á lóun yá mórí òun sábẹ́.
Ó wá ní ẹgbẹ́ tóun ṣe kò ṣe pé òun fi ń jà o, ṣùgbọ́n òun kàn fi ṣe pé kóun fi gbára òun sílẹ̀ ni o, pé kóun fi gbára òun sílẹ̀. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ náà òkùnkùn náà bọ̀ láti 2015. Ah! Ẹ rí, gbogbo ọmọ Yorùbá, àfi k'Ọlọ́run ọba kó máa ṣọ́ àwọn ọmọ wa ni o lọ́wọ́ ẹgbẹ́ òkùnkùn. Nítorí wípé ṣẹ́rí situation Nàìjíríà, ó ti kọjú ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì sí nǹkan tí ò jẹ́ kó tọwọ́ bọ̀. Pẹ̀lú bí orílẹ̀-èdè ṣe ń lọ, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì di ẹhànnà látàrí wípé ṣé ká sọ pé èmi àti jẹun ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin mìíràn tó jẹ́ pé ó ti padà dolóṣó lésì pé òun wá owó jíjẹ mímu lọ. Níbi tí situation le dé ńsìn, obìnrin ti sọ ara ẹ̀, ó ti sọ ọ́ di shop, ibi tówó ti ń jáde. Ẹ̀yin náà rí.
Ẹ wo, Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ṣe rí ìdí tá a fi ń sọ pé ẹ jẹ́ kó ní kálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Nítorí kí kinní yìí má bàa máa pa gbogbo àwọn ògo wẹrẹ lọ bẹ́ẹ̀. Kó má padà di nǹkan tó jẹ́ wípé àwọn ògo wẹrẹ wa, àwọn tó jẹ́ kó gbé Yorùbá Nation dúró, wọ́n á ti di ẹgbẹ́ òkùnkùn tán, wọ́n á ti di ìdàkudà kalẹ̀ tán. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Èyí tá a ṣerú àwọn kan ti tó. Ọdún mélòó la fẹ́ ṣe eléyìí dà? Ìgbà mélòó la fẹ́ ṣe eléyìí dà? Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa o. Nítorí wípé àwọn lògo ọ̀la. Ẹ wá wò ó, ẹ wo àwọn ògo wẹrẹ. Ó ti di pé kí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn máa gbébọn rìn, kó máa gbá kiri. Wọ́n wá ń kọjú ìjà síra wọn. Ibẹ̀ kẹ̀dẹ̀ làwọn Fúlàní wà tẹ́ ẹ lè dìde, tẹ́ ẹ lè lọ kọjú ìjà síra wọn sí wọn. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, àfi kí Elédùà kó máa ṣọ́ wa ni o. Ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí gan, àwọn tó wà lókè òkun gan ò fẹ́ wálé mọ́ nítorí wípé ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jágbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, ó mà ṣe o. Orílẹ̀-èdè Nàìjíríà k'Ọlọ́run kó wa yọ ni o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Mẹ́wàá ṣẹlẹ̀ lórílẹ̀-èdè dúníyàn o. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan kì í fẹ́ jẹ́ kí àwọn tó wà ní òkè òkun lọ́hùn, kì í fẹ́ jẹ́ kí wọ́n wù wọ́n láti wálé. Bẹ́ẹ̀ ni, ṣe rí ohun tí bàbá Fárótìmí ń sọ, pé miscarriage of judges. Ah, ó lágbára, ó lágbára. Àfi kọ́lọ́run kó ṣe kíni, kọ́lọ́run kó ṣàánú wa ní o. Ọlọ́run ń jẹ́ kí Nàìjíríà ó ṣẹlẹ̀ sí wa, torí tí Nàìjíríà bá ṣẹlẹ̀, wàá mọ bó ṣe ń lọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Èyí tá a ṣẹrú ti tó. Ẹ jẹ́ á dìde fún òmìnira wa. Ẹ jẹ́ á dìde. Ẹ bá wa share ẹ pín, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yáwó èèyàn pé Yorùbá Nation ti dìde láti gba òmìnira wa. Ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yáwó èèyàn pé Yorùbá Nation ni o. La fi ń sọ fún yín wípé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣú ní àtẹlẹsẹ̀, a sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá màlá ò ní dé, òun màlá ò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.